Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Lára ọmọ ó ṣòfò lára ẹbí lára ara kò ní yọ olórí burúkú. Mo dúró náà mọ mi bóun regret, ó regret àbí Mohbad ti fò, ó ti fokùn fún wéré lọ́rùn. Ìjì ayé Mohbad ti fi ìjì ayé lákàlàkà wá jáde síta ń parọ́ lórí ibú. Kí ni tó wà nínú ayé Ìyábọ̀ Òjó gan tó wùyàn? Ìgbésí ayé tiẹ̀ ló wùyàn. Òun náà mọ̀ sí ló gba lágídí ní àfi fake life. Orí burúkú ti ba ayé rẹ̀ jẹ́. Orí burúkú ti ba ayé ẹ̀ jẹ́. Àfi kó ó lé ojú kòkòrò ló fẹ́ ba ayé Ìyábọ̀ jẹ́. Ó lé ojú kòkòrò àtúnjẹ́ pé ibi tó tún wá fojú sí ọ̀nà gbàbẹ̀. Naira Marley ló ṣe bọ́ pa Mohbad ló fi jáde, ló fi ní ọba ẹ mọ sọ fún mi pé ẹ mọ sọ wéré lójú wọn, àfi bí ẹni fún lábẹ́rẹ́ ìdìbò lójú, àfi bí ẹni fún lábẹ́rẹ́ ìdìbò lójú. Mọ̀ wò pé nígbà yẹn pé ha, ọmọ yìí máa rí justice. Àṣọ lórí burúkú mọ tó ṣe, àṣọ ní motive tó bá wọnú J4M. Àfìgbà tí Mohbad tọwọ́ bọ wèrè léegun ọrùn tó fún un lóní, ṣé Naira Marley tí mo ti ń wá yẹn, ṣé Naira Marley tẹ àṣẹ pásánà fi dákẹ́ ìjà ara tiẹ̀ lórí burúkú bá wọnú J4M. Ìyábọ̀ Òjó táyé rẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ rí báwọn ọmọ rẹ̀ náà ṣe ń ráre kiri. Ipa ìwà gidi wo làwọn ọmọ rẹ̀ lé ogún rere wo náà rí jẹ lára rẹ̀? Wọ́n á ṣe àwọn náà ṣàṣẹ́wó kiri. Èyí ọmọ rẹ̀ obìnrin ó ti fòun náà ti fi gbogbo ba gbogbo industry jẹ́. Kò sí tó dùn, kò sí téèyàn lè fi bẹ lọ́n pé bí ìgbésí ayé lágbájá ṣe rí ni kí ìgbésí ayé tó náà rí. Àfi bóńtọ̀ bá fẹ́ tọrọ orí burúkú, tó fẹ́ tọrọ àdánù, torí ti bẹnu ayé Ìyábọ̀ Òjó nù mọ̀sùlùgbàlà gidi ni ìnira ní fífi ayé tiẹ̀ náà. Fake life ni. Kó bọ́ síta kó ṣe reality. Fake life wá expensive ju reality lọ. Ìyábọ̀ Òjó, ó wá expensive, ó ṣe ayé fake life lọ. Jáde síta, ṣe bó o ṣe mọ ẹlẹ́wọ̀n àṣàkùn lórí burúkú ni Ìyábọ̀ Òjó. Ayé ẹ ti bàjẹ́ ti pẹ́, òun ẹni kúnra ni. Ayé rẹ ti bàjẹ́ ti pẹ́, òun ẹni kúnra ni.
Wúrà, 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 ẹni tó ń bú yìí kò máa ní pẹ́ dìyà ìyàwó.
Ìwọ iná ló jáde.
Grandma, grandma lòdì.
Ẹ rí ọmọ rẹ̀ tó yẹ kó òun náà ti ní ìjákulẹ̀.
Kàmá ni, kàmá
Bá yé ọmọ tiẹ̀ náà jà. Àní ẹjọ́ mọ́ ilé lọ Tanzania, àmọ́ ó fi tètè yá ni wọ́n èrùkú ọmọ tiẹ̀ náà wà dábàá máa wá justice fún ni wọn ò bá ní rí. Ẹjọ́ ọmọ rẹ̀ lọ Tanzania, Ọlọ́run ó gbẹ̀san Mohbad lára ọmọ rẹ̀ níbi tí ń lọ. Ẹjẹ́ pín sílé rẹ̀ tó ti fòbò ra gbogbo industry tó náà ti pín ká. Ọlọ́run ṣe é mọ̀ mọ́mí kọfí, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tí bẹ́ industry wọ́n rìn jura wọn lọ ni? Wọ́n rí pé Mohbad ò rìn ni, wọ́n rí pé ó fúyẹ́, wọ́n rí pé ó dùn gbé. Wùmí àtọmọ Ìyábọ̀ Òjó ti gbé gbogbo wọn wò. Wọ́n rí pé àwọn eléyìí ò ṣeé gbé. Wọ́n rí pé Mohbad gentle ló jẹ́ wọ́n wọrí wọlé sí la. Wọ́n ti gbé ẹrí pọ́nmọ́ tiẹ̀ náà.
Ìyábọ̀ Òjó tẹ̀ ó tẹ̀ jẹ́wọ́ pọ́mọ̀ náà mu cocaine, ó máa ń gbé cocaine, ó ló máa ń gbóògùn olóró.
Ẹ wò, ẹ wò, ẹ wò, mọ́mí kúrọ́sì kiri tó fún yín láǹsọ̀ránsì pé bóyá Ìyábọ̀ Òjó gan ló introduce cocaine sí Naira Marley, gbogbo òun gbé, bóyá lówó rẹ̀ ló dìjà láàrin wọn. Olórí burúkú Ìyábọ̀ Òjó tẹ́ fẹ́ ló gbàlà gidi ni. Òun náà ń gbé cocaine, òun gangan lọ́gá ó kìkì ní rán ọmọ lọlé Naira Marley fún láti lọ ṣe kí ni? Ṣé Naira Marley ṣe fíìmù ni? Olórí burúkú, olóòtú, ó wá torí èyí ìgbẹ́ láàrin wọn, ó wá ní pé òun rí opportunity, ó wá rí opportunity, ó wá kọlu àwọn ẹ kọ́ sùn. Ẹ rí pé tó lórí burúkú rẹ̀ kọ́kọ́ jáde tí ń ranjú wèrè, tí ń ranjú bí wèrè bí ẹni fún lábẹ́rẹ́ abẹ́rẹ́ ajá. Ẹ kàn sùn Naira Marley nípa ó fàfẹ́ ba yé ọmọ jẹ́. Ìyábọ̀ Òjó sì mọ̀ wò ogun ní mọ́ sí mímú èpè sí níjà. Ó ya wèrè kẹ́yìn ayé ẹni Ìyábọ̀ Òjó, ìwọ lórí burúkú, ó wà kó aṣọ ọrùn bí eégún, yóò àmúra bí eégún. Wọ́n lórí burúkú bá ti wọ pancake, yóò àkún pancake. Wọ́n mọ̀ ní godmother, godmother àwọn owó, godmother ẹlẹ́sìn. Ẹ̀rọ bò wájú wèrè ní ẹ̀rí Ìyábọ̀ ní kò sí fọ́lọ́kọ̀ kankan lára rẹ̀ mọ́. Product tọ́kì ní lára rẹ̀. Wájú òbò rẹ̀ báyìí ó ga ni àfi bí ẹni tí ń dènà pín. Wájú òbò wa ga gugugu, olùsọ eléegun lóbò aládàáwò oníròfò. Ìwọ inú kan náà ló jáde síta lọ́mọ ní owó DNA, wọ́n gbé DNA ọ̀fẹ́ wá, wọ́n gbé DNA olówó wá wá ṣe olòṣì ò jáde. Ó wá ń lélì bàbá yìí, ó wá ń búlì bàbá Ìyábọ̀ Òjó. Wọ́n gbókù ọmọ wa káwọ̀ náà mọ̀lẹ́ o. Ìyábọ̀ Òjó sọ mọ̀ pé kò sí tí irun dúdú nú ayé rẹ mọ́ tẹ́lẹ̀, láyé tiẹ̀ náà ti di kòròfo. Wọ́n ti gbà gbogbo, wọ́n ti fi kàn án.
Ayé asán ni ìwọ náà ń gbé, ayé asán ló ń gbé. Bí ò ṣe jàgbà kẹ́ ẹ gbé, kẹ́ ẹ rọ́kàn ìgbé yín lọ hòtẹ́ẹ̀lì, kẹ́ ẹ kówó rẹ̀ sá lọ, ìní tó fi mánéjì ayé rẹ̀. Ìwòye Ìyábọ̀ Òjó, tiẹ̀ ti bọ́ ọ. Orí burúkú ti wà ní ẹ̀jẹ̀ tiẹ̀ náà ti pẹ́. Orí burúkú ti wà ní ẹ̀jẹ̀ rẹ̀ ti pẹ́. Ìwọ náà ló ti tètè ṣe. Gbogbo àwọn ará industry ló ti dú ọ. Wọ́n bá ti dú ọ nígbà wọn yóò sì rí pé kò sógo kan lára rẹ̀, tó ti rí pé àbìrì burúkú bẹ lára rẹ̀, àwọn ọmọ ayé asá fún ọ, wọn ayé asá fún àwọn ọ̀ṣọ́kógi nínú mi láyé tó bá lórí ọmọ mi ní olórí burúkú o. At your age of 46 àbí 47, ó sunkún okó, ó sunkún okó, wọn náà sunkún okó ká. Ìyábọ̀ Òjó, ọmọ rẹ sunkún okó, wọn náà sunkún okó ká. Orí páyé rẹ ti jáyé rẹ ti mẹ́ẹ̀. Ìwọ olórí burúkú olè lórí àti mo bá ìgbò. Ìyábọ̀ Òjó, royalty Mohbad ló gbójúlé. Naira Marley ò ní kó fún yín. Ẹ ti lulẹ̀, ẹ ti lulẹ̀. Olórí burúkú ni yín, olórí ibú, aládàáwò, alákìísà. Wọ́n gbogbo tó bá fowó òkú Mohbad jẹ́ kó fún ọ, gbogbo tó bá fi dáwọ́lé yóò dojúrú lójú ayé ẹ̀ ni. Ìyábọ̀, wèrè tó yá ẹ yà, wèrè tí yá ẹ yà tí ẹ fi ṣẹ́kẹṣẹkẹ̀ sọ mọ́lẹ̀ tẹ́ ekú lé lórí nínú ìwọ náà padà yàgbẹ̀yìn. Ìwọ olórí burúkú tó ní pẹ́ jẹ́ wèrè ní ṣiṣẹ́ nù ọ̀ràn yín. Bí wọ́n bá ya wèrè tó tún bọ ọmọ náà yà, bí wọ́n bá ya wèrè tó tún bọ ọmọ náà yà. Ìwọ olórí burúkú ẹlẹ́sìn, wọ́n gbókun ọmọ wa káwọ̀ náà mọ̀lẹ́, torí tí wọ́n bá gbókun ọmọ wa ká ọmọlé òní mọ bó ṣe rí la. Olórí burúkú wa ni wọ́n rape ẹ, wọ́n rape àbó ṣe five some. Olórí burúkú léèyàn márùn ló rape ẹ, wọ́n ò rape wèrè, ó ṣe five some. Kódà bẹ́ẹ̀ gbé 10 some lọ bá Ìyábọ̀ Òjó, yóò ṣe òun àtọmọ rẹ̀. Bí ìyá ṣe ń jẹ náà lọ́mọ ń jẹ okó kan náà nàjọ ń do lórí owó iná, lórí kó lè lu mọ̀sílò gbàlà, kó lè rí, kó lè lu fìrò, kó lè rí ilé ayé lò. Òun lórí burúkú wá sọ̀rọ̀ ẹ di antenna tó ń pín náà kí òun wá ń fà ká. Àwọn tí sì ń fà náà, wọ́n sọrí burúkú lára rẹ ni. Àwọn ayé asá lọ. Forever is dìdì, forever is dìdì, forever is bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Orí pé bàbá ilé ti ṣé bàbá wọn kú ọ lọ, ní bàbá wọn kú ọ lọ. Ìwọ kó lọ jó so kí ó lọ jó so bí kirikiri. Ṣé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ó kú ọ lọ? Rú bàbá rùn kúrò. Ìyábọ̀ Òjó, rú bàbá nírùn kúrùn, ó lọ jó so bí kirikiri wá tí ọlọ́mọ aláìsìn aládàáwò. Ìyábọ̀ Òjó, táyé rẹ ti bàjẹ́, kò sógo kankan, ayé rẹ ti mẹ́hẹ̀, ayé rẹ ti mẹ́hẹ̀. Olórí burúkú, ìwọ ni Gistlover. Ìyábọ̀ Òjó, ìwọ ni Gistlover. Àwọn ará industry, àwọn ẹgbẹ́ rẹ, wọ́n kàn wọ́ láwọ̀ sunkún, wọn wọ rẹ láwọ̀ rẹ rìn. Wọn ò ní mọ̀ wú wọ́n kán máa rẹ́rìn kó mọ́ bàbá tiẹ̀ gẹ́. Níjò ní Gistlover ti gbé wọ́n jáde rí? Ọmọ rẹ tàǹsà tó lọ tó sán lọ tàǹsà, níjò Gistlover ti gbé jáde rí? Ó wá níwọ̀ kọ́ ni Gistlover. Olórí burúkú, gbowó Gistlover kò gbé ọ, ó sàn gbowó kíní àrísẹ́ rẹ̀. Ìwọ iná kan náà ló gbalẹ̀ mọ́gẹ́jì, ó gbé jáde, ó lórí wọn ló ní, ó wà mọ́ sílé. Olórí burúkú, ó lò sí ebi landlord ilé tó sí fẹ́ tí ọ̀mẹ́wọ̀n. Olórí burúkú, wọn ló jẹ́ 18 million owó tax. Ọwọ́ ajáde ní Sanwó-Olú